A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Àdúrà Ìdílé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa share ní ọ̀sẹ̀ tó kọjá. Lọ́sẹ̀ tó kọjá, a gbàdúrà, a bẹ̀rẹ̀ lórí ètò tí a fẹ́ máa ṣe nípele ìpele lórí àṣìṣe àwọn òbí. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa àṣìṣe tó wà láti inú Bíbélì tó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ìyá ńlá wa, ìyẹn ni Màmá Éfà, tí ó mú bàbá Ádámù ṣe àṣìṣe, tó mú Ádámù kọsẹ̀ níwájú Ọlọ́run. Àṣìṣe yìí náà ló sì tún fa wàhálà sínú ayé títí di òní olónìí. A wá tẹnu mọ́ àṣìṣe màmá wa Sarah níbi tí wọn ò ti ní sùúrù fún ìlérí Ọlọ́run. Wọ́n kánjú, wọ́n kọ́ bàbá lójú láti lè ní ẹlòmíì nípa pé wọ́n fẹ́ rí ìlérí Ọlọ́run gbà nípasẹ̀ obìnrin míì. Lónìí, a fẹ́ lọ gbàdúrà nípa àṣìṣe ìdílé apá kejì. A dẹ̀ máa mú ọ̀rọ̀ Ọlọ́run wa nínú ìwé Genesis chapter 25 láti máa mú ọ̀rọ̀ Ọlọ́run wa yẹn ní ìwé Genesis 25. A máa mú láti ibì kan sí ibì kan. Genesis 25, chapter 25 verse 21, tí ó kà báyìí wípé, Ísákì sì bẹ̀ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn. Olúwa sì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀, Rèbékà aya rẹ̀ sì lóyún. Àwọn ọmọ náà sì ń jà gùdùgùdù nínú rẹ̀. Ó sì wí pé, bí ó bá ṣe bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni yóò rí, èéṣe tí mo fi rí báyìí? Ó sì lọ bèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí fún un pé, orílẹ̀-èdè méjì ní ń bẹ nínú rẹ̀, irú ènìyàn méjì ni yóò yà láti inú rẹ̀. Àwọn ènìyàn kan yóò le ju èkejì lọ, ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò. Nígbà tí ọjọ́ rẹ̀ yóò bí sí pé, ọjọ́ tí yóò bí sí pé, sì kíyèsí, ìbejì ló wà nínú rẹ̀. Àkọ́bí sì jáde wá, ó pupa, ara rẹ̀ gbogbo rí bí aṣọ onírun. Wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Ísáù. Àti lẹ́yìn èyí ni arákùnrin rẹ̀ jáde wá, ọwọ́ rẹ̀ sì di gìgísẹ̀ Ísáù mú, a sì sọ orúkọ rẹ̀ ní Jákọ́bù. Ísákì sì jẹ́ ẹni 60 ọdún nígbà tí Rèbékà bí wọn. Àwọn ọmọdékùnrin méjèèjì náà sì ń dàgbà. Ísáù sì jẹ́ ọlọ́gbọ́n ọdẹ ará oko. Jákọ́bù sì ṣe ọ̀bọ̀rọ̀ ènìyàn, a máa gbé inú àgọ́. Ísákì sì fẹ́ Ísáù nítorí tí ó ń jẹ oúnjẹ nínú ẹran ọdẹ rẹ̀, ṣùgbọ́n Rèbékà fẹ́ Jákọ́bù. Praise the Lord. Praise the Lord. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn, ètò ìdílé ó wà lọ́wọ́ bàbá àti màmá. Ètò ìdílé ó wà lọ́wọ́ bàbá àti màmá. Nítorí pé nígbà tí Ísákì rí wípé ìyàwó òun kò bímọ, ó sì bẹ̀ Ọlọ́run nítorí ìyàwó rẹ̀. Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀. Nínú ìbímọ rẹ̀, nínú oyún tó níyẹn, ó rí pé ó rí bákan lára òun, ó sì lọ, ó béèrè. Gbogbo ìrìn àjò yẹn Ọlọ́run fi yé. Nítorí pé ibi tí àwọn méjì ti ṣàṣìṣe rèé. Verse 28 sọ wípé Ísákì sì fẹ́ Ísáù nítorí tí ó jẹ́ oúnjẹ nínú ẹran ọdẹ rẹ̀, ṣùgbọ́n Rèbékà fẹ́ Jákọ́bù. Ẹ jẹ́ ká fi ojú inú wò ó, kí ló dé tí Rèbékà fẹ́ fẹ́ Jákọ́bù? Ó ti gbọ́ gbogbo ohun tí Ísákì máa jẹ, Jákọ́bù máa jẹ́ ni. Ó ti mọ̀ wípé gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ fún nínú ìgbà tó lọ béèrè yẹn pé àwọn èèyàn kan yóò le ju ẹnìkejì lọ, ẹ̀gbọ́n ni yóò sin àbúrò. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé tí ìbejì bá ti ń bọ̀, ẹni tó wà lẹ́yìn, tó ọmọ bá ti wà lẹ́yìn, òun náà ni àbúrò. Àbí kẹ́yìn dẹ̀ ni Jákọ́bù. Ó dẹ̀ ti mọ̀ pé òun ló máa, ẹ̀gbọ́n ẹ̀ ló máa sìn. Ó yá tẹra mọ́ ẹni tó máa ṣe rere, ó fi ìkejì sílẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá náà tó ní pé ọmọ rẹ̀ jẹ́ apẹja, apẹẹran tó mú ẹran wá fún, òun náà fẹ́ràn ẹni tó mú ẹran wá, tí bàbá náà ń jẹ. Bàbá ò jẹ́ kó, kò jẹ́ kí bàbá rí àbúrò rẹ̀ rò. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo wá pe àkíyèsí àwa òbí lénìí, báwo ni ìwọ náà ṣe ń ṣe láàrin àwọn ọmọ rẹ? Ṣé kìí ṣe pé torí pé o ti gbọ́ àwọn Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé ọmọ yẹn, ó wá fi kan kẹ́kọ̀ọ́. Ṣé kìí ṣe wípé nítorí pé o ti rí pé ọwọ́ ọmọ eléyìí ó rí ó da nínú ìkejì lọ, ó wá ń fi kan tọ́jú ìkejì? Ṣé kìí ṣe pé ṣe ló ń gbé ẹ̀tọ́ àbúrò, ó ń gbé lórí ẹ̀gbọ́n, ó ń gbé ẹ̀tọ́ ẹ̀gbọ́n, ó ń gbé lórí àbúrò, nítorí pé o ti mọ ohun táwọn méjì fẹ́ dà? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ogun yìí àti wàhálà yìí ó jẹ́ kí ìdààmú pọ̀ nínú ayé Jákọ́bù. Ìdààmú pọ̀ nínú ayé rẹ̀. Ó farahàn nígbà tó tẹ̀ tún dé ibi tó yẹ kó ti ṣe ìgbéyàwó, ó tún jìyà ẹ̀, nítorí pé ó jìyà ẹ̀ gidigidi. Iṣẹ́ tó yẹ kó ṣe láàrin ìgbéyàwó tó yẹ kó ṣe láàrin ọdún 7, 14 years ló fi jìyà ẹ̀, nítorí pé ó jí ẹ̀gbọ́n rẹ̀ lẹ́sẹ̀. Tá bá ka ẹ̀kọ́ yẹn dáadáa síwájú, a rí wípé ìyá wọn, ohun tó ṣe ni wípé ó kọ́ Jákọ́bù ní gbogbo ète àti ìwà tó ń wù. Òun náà ló kọ́ pé bàbá rẹ̀ ti fẹ́ súre fẹ́ gbọ́n rẹ̀ lọ́gbà rẹ̀ ẹnu ẹ̀. Ísáù dẹ̀rẹ́, ó jẹ́ ọkùnrin tí ò bìkítà, kò bìkítà. Tá bá ka bẹ̀rẹ̀ síwájú sí, ó débì kan ní verse 33, 32. Ísáù wí sí wípé, ṣáà wò ná, èmi ń kú lọ yìí, oore kí ni ogún ìbí yóò jẹ́ fún mi? Jacob níta tó wà sọ pé Jacob sì wípé, ta ogún ìbí rẹ fún mi lónìí. Nítorí àìbìkítà Jacob, Ísáù kò ká agbára àkọ́bí yẹn kò ká sí, ló fi jẹ́ kó fi ta oúnjẹ ogún ìbí rẹ̀ torí oúnjẹ, torí pé ìyá rẹ̀ ò náání rẹ̀, ìyá rẹ̀ ò jẹ́ kó mọ̀ wípé ó ní ojúṣe láti ṣe gẹ́gẹ́ bí àkọ́bí nínú ilé. Gbogbo ojúṣe rẹ̀ ìyá rẹ̀ gbélé àbúrò rẹ̀ lórí. Bàbá rẹ̀ yẹ kó tọ́ sọ́nà, bàbá náà ò ṣe ohun tó yẹ kó ṣe. Bàbá ń gbádùn ẹran, wọn ò tiẹ̀ ṣe ohun tó yẹ kó ṣe. Àsìkò tó yẹ kí bàbá wa ṣojúṣe wọn, ìyá tó wá kọ́ ọmọ yẹn ní ète láti gba fèrú gba ìbùkún ẹ̀gbọ́n rẹ̀. Báwo ni wọn náà ṣe ń ṣe láàrin àwọn ọmọ rẹ̀? Ṣé kìí ṣe pé ṣe ló ń kọ́ ọmọ rẹ̀ ní ìkọ̀kúkọ̀? Ṣé kìí ṣe pé ṣe ló ń fẹ́ràn ìkan jù kan lọ? Ṣé kìí ṣe pé orí pé lè láàánú rẹ̀ ò tiẹ̀ ò mọ̀ tọ́lọ́run máa pè ní aláàánú rẹ̀ náà gbogbo ọmọ náà? Ó yẹ ká tọ́ àwọn ọmọ yẹn bákan náà ni. Bóyá torí pé o ti gbọ́ nípa ìlérí tọ́lọ́run ní fún ọmọ yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní ó wá sọ́ di òòṣà, wọn ò lè nánú ilé, wọn ò lè bá wínú ilé. Lórúkọ Jésù, ohun tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa, èyí táwọn ọmọ wa máa fi yọ ṣùtìtì sí wa, lórúkọ Jésù, Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Mo fẹ́ gbà wá níyànjú lónìí, tó bá yẹ pé o ti rìn ní bèbè tí Rèbékà rìn tó fi àbúrò kẹ́ ẹ̀gbọ́n, mo fẹ́ kó ronú padà láti òní lọ. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa ṣojúṣe rẹ láàrin àwọn ọmọ yẹn. Jẹ́ kí ẹ̀gbọ́n mọ ojúṣe rẹ̀, jẹ́ kí àbúrò náà mọ ojúṣe rẹ̀, jẹ́ kí àbúrò mọ̀ wípé ẹ̀gbọ́n òun lẹ̀gbọ́n òun yóò máa jẹ́. Ẹ̀gbọ́n náà, jẹ́ kí ẹ̀gbọ́n náà mọ̀ wípé ó lójúṣe lórí àwọn àbúrò rẹ̀. Tí gbogbo àwọn ọkọ àti àwọn ìbá ti ṣerú eléyìí nínú ayé àwọn ọmọ yẹn, ẹ̀rí wípé wàhálà wọn ò ní pọ̀ jù. Ẹ bá tún wọjọ́ iwájú àwọn ọjọ́ iwájú Jákọ́bù, ìgbésẹ̀ tí ìyá rẹ̀ gbé lórí ayé rẹ̀, ìgbésẹ̀ yẹn náà gẹ́lẹ́ òun náà ló tún gbé nínú ayé àwọn ọmọ Jósẹ́fù. Ẹ̀rí, ó tún wá fẹ́ràn Jósẹ́fù ju gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ. Kò fi bò, ó fa ogun sínú ayé tó Jósẹ́fù náà. Ó fa ogun rẹ̀ Jósẹ́fù, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ó kórìíra rẹ̀, kò fi bò. Ó tún ṣe débi wípé ìgbà tó tún máa rá àwọn ọmọ Jósẹ́fù, ó tún gbé ẹ̀gbọ́n lórí àbúrò. Ẹ má jẹ́ ká tẹ ẹ má irú bẹ́ẹ̀ nípa bẹ́ẹ̀ ègún wa ń tẹ̀lé ara wọn nínú ayé àwọn ọmọ yẹn. Mo gbàdúrà láti òní lọ, ohun gbogbo tá a ti ṣe èyí tó ń jẹ́ kí ègún ìdílé máa wà nínú ayé àwọn ọmọ yẹn, Ọlọ́run yóò fòpin sí i. Fẹ́ ká lọ gbàdúrà báyìí. Fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olórí ọ̀fẹ́ láti tún ọ̀nà rẹ ṣe. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ọ̀fẹ́ tí mo rí gbà wípé o ràn mí lọ́wọ́ láti tún ọ̀nà mi ṣe nínú ayé àwọn ọmọ mi. Ó yá, fìtara gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé o fún mi lórí ọ̀fẹ́ láti tún ọ̀nà àwọn ọmọ mi ṣe. Ọlọ́run o ṣé, Olúwa o ṣé, Olúwa o ṣé. Ọlọ́run, mo gbé ọ̀gá pé o fún mi lórí ọ̀fẹ́ láti tún ọ̀nà mi ṣe, láti tún ìwà mi ṣe láàrin àwọn ọmọ mi. Ọlọ́run o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣé, Ọlọ́run o ṣé, Olúwa o ṣé, Ẹ̀mí mọ́ o ṣé, Olúwa o ṣé. Mo gbé ọ̀gá, mo yàn lógo. Orí ọ̀fẹ́ ni, àánú sì ni ó fún mi lórí ọ̀fẹ́ láti tún ọ̀nà mi ṣe láàrin àwọn ọmọ mi. Ọlọ́run o ṣé o, Olúwa o ṣé o, Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ìgbésẹ̀ tí mo ti gbé èyí tó ń da ọ̀nà àwọn ọmọ mi rú, Èyí tó jẹ́ tó fa ọ̀tá sáàrin àwọn ọmọ mi, Olúwa, nítorí ikú àti àgbélébù rẹ, Olúwa fi àánú dáríjì. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, gbogbo ìgbésẹ̀ tí mo gbé tó fa ọ̀tá láàrin àwọn ọmọ mi, Ọlọ́run fi àánú dáríjì. Olúwa fi àánú dáríjì. Olúwa fi àánú dáríjì. Gbogbo ìgbésẹ̀ tí mo gbé tó lè fa ọ̀tá láàrin àwọn ọmọ mi, Ọlọ́run fi àánú dáríjì. Olúwa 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 fi àánú dáríjì. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, ègún àkọ́bí èyí tó ń ja ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́. Gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ègún àkọ́bí èyí tó ń ja ọmọ mi, ó yá, Jésù parẹ́ lónìí. Ó yá parẹ́. Olúwa parẹ́. Ègún àkọ́bí èyí tó ń ja ọmọ mi, Ọlọ́run fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ègún àkọ́bí èyí tó ń ja ọmọ mi lọ́wọ́lọ́wọ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. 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 Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ègún àkọ́bí èyí tó ń ja ọmọ mi láti òní lọ, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ìwé Genesis 27 verse 40 yẹn, nígbà tí ìyá wọn kọ́ Jákọ́bù láti gba èrè Ísáù, bàtí Ísáù máa fi gbé oúnjẹ títí rẹ̀ dé, bàbá ní mo ti súre tán. Bàbá ti dàgbà, kò mọ ohun tó gbóúnjẹ wá fún. Bàbá ní mo ti súre tán. Ọmọkùnrin yẹn wá sunkún dáadáa níwèé Genesis 27 verse 40 yẹn. Genesis 27 verse 40, bàbá ní mo ti súre tán, ṣùgbọ́n nínú verse 40 wá sọ pé nípa idà rẹ ni ìwọ ó máa gbé, ìwọ ó sì máa sin arákùnrin rẹ, yóò sì ṣe ní ìgbà tí wọ́n bá di alágbára tán, ìwọ yóò jẹ́ àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ. A fẹ́ lọ bèrè fún agbára fún àkọ́bí wa. Olúwa, yọ̀ǹda agbára fún àkọ́bí mi láti já ègún kúrò lọ́rùn rẹ̀. Bóyá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa yọ̀ǹda agbára fún àkọ́bí mi láti jẹ́ ègún ìdílé lórí rẹ̀. Olúwa yọ̀ǹda agbára. Ó yá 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 yọ̀ǹda agbára fún Jésù Olúwa wa. Sọ fún Ọlọ́run, agbára tó dá Ísọ̀ padà sí ipò rẹ̀, Olúwa jẹ́ kó wọnú àkọ́bí mi láti òní lọ. Gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, agbára tó wọnú Ísọ̀ láti gba ipò rẹ̀, ó yá wọnú àkọ́bí mi lọ. Olúwa yọ̀ǹda fún àkọ́bí mi agbára tó gbé Ísọ̀ wọ̀ láti gba ipò rẹ̀. Olúwa yọ̀ǹda fún àkọ́bí mi. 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 Jésù Olúwa wa. Tún gbàdúrà yẹn báyìí pé Olúwa ràn àkọ́bí mi lọ́wọ́ láti gba ipò rẹ̀ nínú ìdílé. Gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa ràn àkọ́bí mi lọ́wọ́ láti gba ipò rẹ̀ nílé bàbá rẹ̀, nílé ìyá rẹ̀. Olúwa yọ̀ǹda àkọ́bí, ràn àkọ́bí mi lọ́wọ́. Olúwa ràn àkọ́bí mi lọ́wọ́ láti gba ipò rẹ̀, láti gba ipò rẹ̀. Olúwa ràn àkọ́bí mi lọ́wọ́. Olúwa ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn ọ́ lọ́wọ́. Jésù Olúwa wa. Ẹ̀rí ẹ̀mí àbìkítà ó wọnú Ísà ọgbà tí ò rí iṣẹ́ tó ń ṣe, tí ò mọ nǹkan tó ń ṣe, kò àyẹ́ ò ká sí, ìyẹ́ ò jẹ́ kó wà responsible. So ẹ̀mí àbìkítà wọnú rẹ̀, ó wò pé kí ló fẹ́ fi òun kú lọ, wọ́n bá òun sọ̀rọ̀ ogún ìbí gba òun ò ní ìdí ẹ̀. Nonchalant attitude. Mo wòye káàkiri, mo rí pé àwọn àkọ́bí tí mo ń pàdé lẹ́jọ́ mẹ́ta yìí tó ń wá fún ìtúsílẹ̀ àbí kankan, mo wòye wípé nonchalant attitude pọ̀ nínú ayé wọn. Kì í ṣẹ́jọ́ wọn, àti òkè ló ti wọ́ wá. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ẹ̀mí àìbìkítà tó ń yọ àkọ́bí mi lẹ́nu, ó yá báná jáde. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀mí àìbìkítà tó ń yọ àkọ́bí mi lẹ́nu, ó yá báná jáde. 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 Ẹ̀mí àìbìkítà tó ń yọ àkọ́bí mi lẹ́nu, ó yá bá iná jáde. Ó yá bá iná jáde. Jésù Olúwa wa. Gbẹ́ẹ̀kọ́ sọ fún Ọlọ́run, Olúwa sọ pé àkọ́bí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá lọ rí ògo rẹ lọ. Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
Bàbá mi o, àkọ́bí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá lọ rí ògo rẹ lò, lọ rí ògo rẹ lò, ó yá lọ rí ògo rẹ lò, ó yá lọ rí ògo rẹ lò. Jésù Olúwa wa. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, láti òní lọ, gbogbo àṣìṣe tá a ṣe nínú ayé àwọn ọmọ wa, Ọlọ́run yóò yanjú rẹ̀. Ìgbésẹ̀ tá ó gbé tá ó fi jẹ́ kí àwọn ọmọ yẹn mọ ẹ̀tọ́ wọn nínú ilé àti nínú ayé, lórúkọ Jésù, gẹ́gẹ́ bí òbí, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Agbára tó lè ọ̀fẹ́ tá ó fi tọ́ àwọn ọmọ náà sí ọ̀nà láti ṣojúṣe wọn nínú ayé àti láti mọ̀ ọ̀fẹ́ Ọlọ́run, lórúkọ Jésù, Ọlọ́run kò yọ̀ǹda rẹ̀ fún wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Màá tún pàdé yín ní àkókò báyìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa.